Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa o, the baby of Odùduwà Nation. Bàbá Ọbásanjọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tún fàjà láàrin ẹ̀yà àti Tinubu? Kí ló dé tẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta? Kí ló dé tẹ̀ ń sọ di woro sí woro? Ẹ jọ, ṣé wọ́n settle yín tó ni? Ìbéèrè ni mo béèrè ò bá mi. Ṣé wọ́n settle yín tó ni? Kí ló ṣẹlẹ̀ tí bàbá Ọbásanjọ́ tún wá bọ́ síta ń sìn tó ní Tinubu ò gbọdọ̀ ṣẹlẹ̀ kejì? Ní Tinubu tẹ̀yìn àti ẹjọ́ kó sí àǹkó, tẹ̀yìn náà kó sí aṣọ logo Tinubu tí ò tí ju bíi 3 to 4 days lọ. Èmi wá tún ní fídíò tá a tún wá wo ìbàbá mi Ọbásanjọ́ tẹ́wọ́ ní Tinubu o kò wá complicated, àbí kí lẹ ti pè yìnbó yìí láti lo ẹlẹ́ẹ̀kejì. Ó ń pa business, ó ń bá tàwọn èèyàn jẹ́. Ẹ̀yin èèyàn wá láti wá o, kò ń ṣe bàbá Ọbásanjọ́ nìkan o. Pásítọ̀ Yèdèpò, àwọn tiẹ̀ sọ́ra wọn di wèrè sí Tinubu lọ́rùn ni. Gbogbo ẹni máa play fídíò tẹ́ máa gbọ́ o. Pásítọ̀ Yèdèpò sọ́ra wọn di wèrè. Ah, hey, kí ló ṣẹlẹ̀ báyẹn? Máa gbà mí kẹ́ ẹ jọ, ibo là ń lọ báyìí? Kò fẹ́ yé mi mọ́ o. Kí ló fàjà? Kí ló fariwo? Kí ló fa wọ́wọ́ wọ́wọ́? Ṣé bẹ́ẹ̀ tí ní ká tẹ̀lé bàbá Tinubu? A ti fẹ́ tẹ̀lé bàbá Tinubu náà, kí ló wá tún ṣẹlẹ̀? Abẹ́yìn tẹ́ ẹ̀ wó mi ẹ̀ tẹ̀lé bàbá Tinubu. Iye ẹ̀yin tẹ́ bá wo program tẹ́ tẹ̀lé bàbá Tinubu, ẹ kọ sí comment section, máa fún yín ní gift. Ó yẹ kí bá yín fi kúlíkúlí aláta, kí bá yín fi ránṣẹ́. Bó sì jẹ́ róbó lẹ bá fẹ́, róbó Abẹ́òkúta, òun náà wà Lady K Africa Store. Bó bá dẹ̀gẹ́ bí àbí orógbó lẹ bá fẹ́, àbátàjọsìn, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ẹ̀yin tẹ́ bá tẹ̀lé bàbá Tinubu ni o, because wọ́n ti bọ́ síta ń sìn, wọ́n ní Tinubu ni o. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin náà sọ fún wa pé ká tẹ̀lé bàbá Tinubu o. Ẹ máa gbàdọ̀bálẹ̀ bí tí ẹ rí gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ bàbá Tinubu. Mo rí ibi tẹ́ ti gbàgbà ìdọ̀bálẹ̀ o. Ẹ̀mí fojú mi méjèèjì rí, mo ní fídíò ibi tí bàbá Tinubu ti ń dọ̀bálẹ̀ kí yín, tẹ́jọ kó sí logo aṣọ bàbá Tinubu, agbádá white and blue. Kí n tún júwe colour fún yín sàbóyẹ ti gbàgbé. Agbádá white and blue, tẹ́jọ wà lórí pápá, tẹ́jọ ń kíra yín, tẹ́jọ ń campaign, tí Shettima náà gbẹ́yìn níbẹ̀, tí gbogbo yín jọ dágbádá white and blue tó ní logo President Bola Ahmed Tinubu. Kí ló wá ṣẹlẹ̀ nísìn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹni tó bá sùn kó jí, etí yín mélòó? Ẹjẹ́ àmọ́ tá à ń ṣe o. Ẹ má jọ dá wa ríboríbo o pẹ̀lú ọ̀rọ̀ ètò ìṣèjọba 2027. Ní bàbá Ọbásanjọ́ táwọn náà gbá kurukẹrẹ kurukẹrẹ tí mo tèmi náà ni mo bọ́ta tí mo sọ̀rọ̀ pé iye èèyàn ó tọ́ bí ọ̀tọ̀. Bàbá Ọbásanjọ́ tó tẹ̀lé Àtìkù ẹ̀, tó tẹ̀lé Peter Obi ní 2023, ọmọ àti tẹ̀lé Tinubu ní 2027 o. Wọ́n ní Tinubu ní kẹ́ tẹ̀lé o. Àwọn ló tún wá bọ́ta ń sìn, ló tún wá gbé wa débẹ̀ o. Bàbá Ọbásanjọ́, kí ló ṣẹlẹ̀ bá mi? Ẹ bọ́ra òwú, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yẹ yọ̀, kí ló dé? Ẹ bá dẹ̀ wá lórí irú ẹ ṣe máa ládé gún láàrin jọ̀wọ́ sí jọ̀wọ́ kẹtù ládé ògùn. Ẹ tún wá bọ́tà sí, ẹ sọ fún wa pé Tinubu o, ó pa business Tinubu o, ó ṣe kinní kan kinní kan. Ẹ tẹ̀ jẹ́ kí n tẹ̀ ibo ní ká ti bẹ̀rẹ̀ lọ sórí Pásítọ̀ Oyèdépò ní ká ti bẹ̀rẹ̀. Kí ló kọ́ mi? Ẹ òtítọ́ ló bá lékè irọ́. Ọmọ Yorùbá, ẹ má lọ yí wá padà o. Òtítọ́ ló bá lékè irọ́. Bàbá Ọbásanjọ́ àti Pásítọ̀ Oyèdépò, ọmọ àsọ di wèrè gidi màá ní mọ́ Tinubu lọ́wọ́ o. Èmi ò ríro eléyìí o, tí Pásítọ̀ Oyèdépò fẹ́ lè máa pariwo, máa yàgbẹ́ sára, bàbá fẹ́ máa tọ̀ sára pẹ̀lú bínú tógúntógún. Ah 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 ah, Lady K, tógúntógún tógúntógún tógúntógún, tìjàtìjà. Bá mi, ìránṣẹ́ Ọlọ́run àlàyé, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ ti ní ká tẹ̀lé Tinubu náà. Ṣebí gbogbo yín ti ní wọ́n Nàìjíríà ní ká tẹ̀lé. Kí wọ́n ló dé tí 2027 election ń bọ̀? Election tó yẹ kí gbogbo wa dèjọ́ máa jó, ká máa jùlù pé ó yá náà, Tinubu ní sẹ́ ẹ, no going back, ẹ Tinubu nation. Ẹ má bínú, tó jọ́ mẹ́ta náà, ẹ jẹ́ ká cruise. Ẹ bá mi ṣí ẹ̀. Wàhálà, ẹ̀yin gan máa rẹ́rìn ju Lady K lọ tí bá bá yín fún fídíò volume, tí bá bá yín fún ní volume, ẹ máa rẹ́rìn ju Lady K lọ. Ẹ bá mi ṣí, ẹ bá mi gbé wọn gbóra yé.
Tó yẹ kí gbogbo wa máa sọ pé sẹ́ẹ̀ Tinubu nation, ṣebí ló mọ Odùduwà nation, Tinubu nation. Ó wá yẹ kájọ máa pariwo Tinubu nation nísìnyí. Kí ló wá fàjà? Kí ló fariwo tí Pásítọ̀ Oyèdépò, ah, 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 aṣọ bàbá ìpọ́ o níwájú àwọn ọmọ ìjọ, àwọn ọmọ Ọlọ́run alàyè. Bàbá náà wá ṣe kí ni? Bàbá Ọbásanjọ́, àwọn náà wá jókòó, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní tu láwẹ́láwẹ́, àwọn wá bẹ̀rẹ̀ sí ní ka poem ìdí tí ẹ̀ ṣe gbọ́dọ̀ gbà kí Tinubu lọ lẹ́lẹ́kejì. Kí ló kọ́ mi? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ fún volume, ẹ jẹ́ fún volume. Ẹ má gbàgbé wa, aṣọ wà o, àwọn aṣọ ìgbàlódé, àwọn léèsì ńláńlá, àdìrẹ́ ńláńlá, àǹkárá ńláńlá, àwọn fáfáì style tó mú. Yes. Ẹ rí pé mi fi bẹ́ẹ̀ display wọn lọ títí because ẹ má sọ mọ́ ni kì í ṣàwọn aṣọ tí kò máa tún yẹlẹ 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 yẹlẹ. Àwọn aṣọ ilé ìta lẹ́nu. Ẹ tètè raṣọ léyà sílẹ̀, iléyà ti dé tán. Ẹ tètè wá máa raṣọ léyà sílẹ̀, ẹ̀yin mọ́mì mi. Ẹ tètè wá máa raṣọ léyà sílẹ̀ kí lè tètè bá yín send ẹ̀. Tẹ́ bá raṣọ léyà sí, ọ̀pọ̀ lẹ́ máa rà. Aṣọ sọ́mà náà dẹ̀ wà. Ẹja gbọ́ iye oríta ní káàtì ẹ̀ tí kọ́kọ́ fún volume báyìí. Ẹ ká kọ́kọ́ fún bàbá Tinubu ní bàbá now. Ẹ jẹ́ kí fún Pásítọ̀ Oyèdépò, kí fún wọn ní volume, ká gbọ́ tí Pásítọ̀ Oyèdépò tí wọ́n fẹ́ sọ nípa President Bola Ahmed Tinubu. Ẹ jọ, opinion yẹ bá mi kọ sí comment section. Ẹ dẹ̀ bá wa like ètò ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀yìn. Ẹ bá mi like bẹ́ẹ̀ tẹ̀ comment, ẹ ṣáà bá wa like. Ẹ ṣe gan kẹ́dẹ̀ bá mi share. Ẹ 2027, 2027, 2027, 2027, 2027 ti di drama. 2027 ti fẹ́ ya ẹlòmíì ní wèrè lórí ọ̀rọ̀ election. Àwọn kan ní APC, wọ́n ti fẹ́ ya wèrè ní 2027. Àwọn kan ní PDP, wọ́n ti fẹ́ ya wèrè ní 2027. Àwọn kan ní Accord, wọ́n ti fẹ́ ya wèrè 2027 sílẹ̀. Àwọn kan ní Labour Party, wọ́n ti fẹ́ ya wèrè 2027 sílẹ̀. Ẹ pé wèrè máa pọ̀ gan níta, wèrè máa pọ̀ o. Kí Donald Trump bá wa kọ́ ọgbà wèrè sí Amẹ́ríkà so that àwọn tó bá ti ya wèrè torí 2027 election, àyà máa fi wọ́n ránṣẹ́ sí Amẹ́ríkà, wọ́n á lè tètè rí treatment, ara wọn á lè tètè yá, because tá a bá ní kọ́kọ́ ọgbà wèrè sí Nàìjíríà sí i, ah, wèrè máa máa di púpọ̀ sí ni o. Wọ́n á kọ́ máa bu àwọn èèyàn jẹ́ lọ níra, ìwèrè máa máa pọ̀ sí, wọn lè rí wòsàn. Ṣùgbọ́n tó bá bá wa kọ́ sọ́nà tó ń jì yẹn, tó bá wa kó wọn lọ, gbogbo àwọn qualified doctor yẹn, wọ́n á tètè dábẹ́rẹ́ bò wọ́n, wọ́n á tètè gbádùn, because wèrè máa pọ̀ gan o. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀. Mo ti sọ tèmi. Ó yá.
You are not doing well. They must tell you you are not doing well. What's the problem? Now hear me. Please hear me and answer me. Is this government doing well? You are not doing well. You are not doing well. They must tell you you are not doing well. What's the problem? Now hear me. Please hear me and answer me. Is this government doing well? You are not doing well. You are not doing well. They must tell you you are not doing well. What's the problem? Now hear me. Please hear me and answer me. Is this government doing well?
You are not doing well. You are not doing well. Please tell me, is this government doing well? No. Ẹ̀yin lè bá mi kọ no. Ẹ bá ń fa kógùn sí comment section. No, ní fífàgùn lélẹ̀. Is this government doing well? Tó bá do well lọ́dọ̀ tí ẹ jẹ́ kọ yes síbẹ̀ o. Tó bá yẹ pé kí bàbá Tinubu máa bá ṣẹ̀ lọ ní Tinubu nation, ẹ kọ sí comment section. Ṣẹ́yìn lọ́wọ́ ta wà yìí, free world la wà. Anybody lè yà síbi tó bá wù. Anybody lè ṣe bó bá ṣe wù. Tó bá yẹ pé Tinubu do well lọ́dọ̀ títí yẹ, kọ sí comment section. Tó bá dé jẹ́ wípé no, onífífà àgùn bíi ti Pásítọ̀ Oyèdépò ní tọ̀dọ̀ títí yín náà, ẹ kọ sí comment section. Ẹ wo bí Pásítọ̀ Oyèdépò ṣe ń para. Ẹ wo bí Pásítọ̀ Oyèdépò ṣe faraya. Ẹ wo bí bàbá ṣe kí. This government is not doing well. Ṣé ká ní ìtara ti 2023? Torí mi ò gbàgbé voice note yín tó leak out, Pásítọ̀ Oyèdépò. Ṣé èèyàn ti gbàgbé? Kí sáré rán wa létí. During the election, tí voice note ti Pásítọ̀ Oyèdépò àti ti Peter Obi tó leak out, Daddy in the Lord, Lady K bá rẹ́rìn.
Thou shall not laugh the man of God. Yes, sir. Daddy in the Lord, tí Daddy in the Lord sọ fún Peter Obi pé kó fọkàn balẹ̀, ó máa wọlé wọ̀ tí ka election tán. Tí Peter Obi ní "Thank you, sir," òun máa gbé gbẹ̀mọ̀ Àrẹ̀mú ránṣẹ́. Ṣé ti gbàgbé voice note yẹn? Ṣé ìtara yẹ owó tí bàbá gbàgbà yẹ? Ìbéèrè ni allege o. Let me put allege, torí bí mo ṣe wà yìí, ilẹ̀ ibi tó fẹ́ ṣẹjọ́ o, ìdí ìrówó jẹ débi tí mo wówó lọ́ọ̀yà kiri títì. Allege gbogbo lábá tí sọ́sà mọ̀ allege sí. Ṣé ká sọ wípé allege o, iṣẹ́ owó tẹ gbà ní 2023 tí ẹ̀ succeed lẹ ṣe fẹ́ yàgbẹ́ sára ní 2027? Ìbéèrè ni sà, ẹ má bínú sà o, ẹ má bínú sà, mi ò tó yájú sẹ́ni àmì òróró Ọlọ́run o. Mo kàn béèrè ni. Ó kàn yẹ pé ìbéèrè tèmi máa ń lágbára díẹ̀, ọ̀rọ̀ ẹnu mi máa ń lágbára díẹ̀, kọ́ ló ń ṣàánú. Ṣé iṣẹ́ owó yẹn lẹ́ ń ṣe báyìí lẹ́ ṣe wá káràmásìkí ọrọ̀ ajé ló ṣe wá dùn ní? Ìbéèrè ni mo béèrè o. Ẹ ìpàfikọ́ lọ kó ṣàánú wa báyìí pẹ̀lú ọ̀rọ̀ election 2027. Ṣe é pé election yẹn ó máa lẹ́tí kẹgan àti mọ̀ bíi tí Daddy Adébóyè, my daddy in the Lord, in the Christ, mi ò tí mọ ibi táwọn náà bá ní ká lọ báyìí sí, bóyá APC làwọn náà bá ní ká lọ, àbí PDP, àbí Labour Party. Tí Daddy Adébóyè náà bá ti sọ̀rọ̀, ẹjọ́ ibi tó bá ti ní kẹ́ lọ, ẹ lọ o. Ṣùgbọ́n èmi lè díkẹ́, ibi tó bá ti wù mí lọ ni màá lọ. Mi ò sì níbi méjì tí mo lọ ju Yorùbá Nation yìí lọ, because mi ò lè wá ní hypertension lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wo Daddy Oyèdépò sí, tẹ bá lọ wò wọ́n pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ tó ń ṣe yẹ, ẹ fẹ́ sọ fún mi wípé kò ní affect wọn ní body, wọn ò níbọ̀ lára pé nǹkan ṣe àwọn, pẹ̀lú gbogbo ìhàlẹ̀ tó ń gbé sórí social media, pẹ̀lú gbogbo káwọ́ lé sókè ìfẹsẹ̀jọlẹ̀ tó ń pariwo yìí? Is the government not affecting you? Ibẹ̀ ni ẹ jókòó sí. Baba is not in a good condition. Baba Oyedepo is not in a good condition because of this 2020 election coming up. So therefore, ẹ lọ check ara yẹn. Bí sì yìí, mi ò kọ́rọ̀ Nàìjíríà election kankan sáyà, so ó di dandan ní kí wà ká pé mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí náà, gbogbo ẹ̀yin Lady K fans, ẹ kó sọ́kàn, kò sí ohun tó já wa lógún ju bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Tó bá jẹ́ wọ́n Nàìjíríà ló máa gbà wá lóko ẹrú, fine. Tó bá dẹ̀ jẹ́ pé dídá dúró wà yìí náà ní fine. Adékaṣà ti bọ́ lóko ẹrú, ohun tó jẹ́ Lady K lógún nìyẹn. Ẹ jẹ́ agbọ́n tí bàbá Ọbásanjọ́ náà tún sọ. Ah, ó ga o, ṣé ọba dẹ̀ ti fẹ́ tiná bọlé bẹ́ẹ̀ káì? Wọ́n ti fẹ́ tiná bọlé olówó ọ̀rọ̀ election yìí o. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu bàbá Ọbásanjọ́ náà. Ẹ jẹ́ agbọ́n táwọn náà sọ. Ẹ jẹ́ sáré gbé sókè. Òtítọ́ ló máa lékè irọ́. Lady K, bàbá yí wá padà. Ó yá, ẹ gbóhùn sókè bá mi.
The point is this: when you have an ineffective and incompetent government,
Incompetent government.
We are all victims.
Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa.
And don't let anybody deceive you. Those of you who are in business, your business will have been better today if we have a competent and effective and performing government.
Bill lẹ́wọ̀ yìí.
A tool at them. As I said,
Ẹ wá rajà kí lè rówó san bill o.
We met many challenges. Now, if there are no challenges, then you wouldn't need to come. Huh? If there are no challenges, you don't need to come.
Gbèsè rèé o, gbèsè rèé.
And you come in because you know that there are challenges.
Owó náà.
And then giving us excuse that you have many challenges, that's why you haven't achieved result.
Ẹ gbà mí.
And then you still want to go. The first lesson I learned in my military training is never reinforce failure. What we have now is failure. Never you reinforce.
Ẹ never you ṣe kílẹ̀ pé bàbá Ọbásanjọ́, never you do what? Ó dà pé mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa, mi ò gbọ́ dáadáa, mi ò gbọ́ dáadáa. Ẹ jẹ́ àtúgbọ́. Mi ò gbọ́ dáadáa, ẹ má bínú. Ó yá, ó yá, ẹ jẹ́ àtúgbọ́.
The point is this: when you have
Ẹ
an ineffective An incompetent government, we are all victims. And don't let anybody deceive you. Those of you who are in business, your business will have been better today if we have a competent and
Ẹ là á mọ́lẹ̀, ẹ là á.
Effective and performing government. It will have been.
Aláwa ọ̀pẹ lọ́rọ̀ bill bill ni.
As I said, I'm giving excuse we met many challenges. Now, if there are no challenges, then you wouldn't need to come. Huh?
Ẹ́.
If there are no challenges, you don't need to come.
Eh?
And you come in because you know that there are challenges. And then giving us excuse that you have many challenges, that's why you haven't achieved result. And then you still want to go. The first lesson I learned in my military training is never reinforce failure. What we have now is failure. Never you reinforce it.
Ẹgbọ́n tí bàbá sọ, bàbá ní tó bá jẹ́ wípé a ní government gidi ni, àwọn tí business wọn ti dòkú, business wọn ò ní dòkú. Bàbá ní ọwọ́ ń pòwe fún yín wípé àwọn ní challenges tó pọ̀, wípé ṣé wọn mọ̀ pé challenges wà ní ọ̀rọ̀ ayé Nàìjíríà? Bàbá wa pẹ̀gbẹ́ sọ, ah, bàbá Ọbásanjọ́, àgbà òní tán lórílẹ̀, ọlọ́wọ́ jà rí yín pẹ́. Ìjọkọ̀ ajẹjọkọ̀ àmọ́ ibi tí bàbá yìí lọ. Bàbá wa ní ó wá ní challenge pọ̀, ó wá ló tún fẹ́ padà wá lẹ́lẹ́kejì, má padà wá mọ́. Lẹ́yìn tí bàbá ti gbà dọ̀bálẹ̀, èmi bàbá ohun tí bàbá tún gbà lẹ́yìn dọ̀bálẹ̀, ọ̀bọ ṣàmọ̀ pé wọ́n tún gba aṣọ, wọ́n wọṣọ. Kò dẹ̀ possible kẹ́ni pé kẹ́bọra òwú wá fi owó ra aṣọ àdìrẹ President Bola Ahmed Tinubu, so ọ̀fẹ́ laṣọ yẹn bàbá dé. Kò possible. Nígbà tẹ́ ẹ fẹ́ mu gàrí oníyẹ̀pẹ̀ ní Nàìjíríà, ẹ wà ní kí bàbá Ọbásanjọ́ kó wá fi owó ra àdìrẹ ọmọ olódò dẹ logo, kò possible. Ó túmọ̀ sí pé bàbá gbàdìrẹ bí mi tiẹ̀ síbẹ̀ gbà tó gbà, mo rí lọ́rùn wọn, ṣùgbọ́n mo rí fídíò ibi tó ti gbà dọ̀bálẹ̀. Lẹ́yìn ìdọ̀bálẹ̀, kí lẹ tún fẹ́ gbà tẹ́ tún wá padà wá sí? Ẹ wo game, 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 game. Ẹ́ Ọlọ́run kò ṣẹ́ Nigeria politicians, kò sírú wọn ní gbogbo àgbáyé. Àwọn Nigeria politicians, wọ́n sọ lórí dákú. Gbogbo ọpọlọ tó yẹ kó wà lórí àwọn ààrẹ orílẹ̀-èdè káàkiri Nàìjíríà lọ kó gbogbo ẹ̀ sí. Ọlọ́run dá ìran Nàìjíríà, ó dá wa lára ọ̀tọ̀, ó dá wọn lórí wa lára ọ̀tọ̀, ó mú gbogbo ẹ̀ lọ́tọ̀ lọ́tọ̀. Tẹ́ bá gbọ́ ọ̀tọ̀ lórí owó tó wà lẹ́gbàá bí kẹ̀. Bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, mọ̀mí Olúrẹ̀mí Tinubu náà má ṣe dáadáa sí yìí. Tí bàbá mú yín lọ́wọ́ dání báyìí, kẹ́ bàbá fẹsẹ̀ kọ́ tó mú yín lọ gẹ̀ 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 gẹ̀, tó di bàbá àtọmọ ìṣẹ̀lẹ̀lẹ̀lẹ̀, bàbá àtọmọ ìṣẹ̀lẹ̀lẹ̀lẹ̀. Ẹ wá padà wá bọ̀ wá Nàìjíríà ṣe wá fún wa ṣe yẹ̀yẹ́, ẹ wá ń play wá Nàìjíríà. Kò sí wàhálà, bọ́ba yóò bá pín dáadáa, ọbọ̀ ọ̀run á tún pín. Kò sí ohun tẹ́ ṣe fáwọn Nigerian citizen tọ́lọ́wọ́ ò níbi gbogbo yín léèrè. Ìsìn báyìí sì ẹ sọ fún wa sí pé kí Tinubu bá padà wá, kò sí wàhálà. Ẹ̀yin ọmọ Tinubu o, ṣé wàá ń bí, ṣé wo ètò, ṣé ti gbọ́? Wọ́n ní bàbá yìí ló jẹ́ kí gbogbo business àwọn èèyàn kó kú ní Nàìjíríà. Wọ́n ní tí a bá ní ìjọba gidi ni, business àwọn èèyàn ò ní kú. Kí bàbá yìí dẹ̀ tó débẹ̀ ni wọ́n ti ba ayé àwọn èèyàn jẹ́, tó ti pa àwọn èèyàn sáyé látòrí èmi efele ta ti fi owó ra owó. Gbogbo owó ta fi ra owó, bàbá Tinubu, látìgbà tẹ́ ti débẹ̀, ẹ jẹ́ ká recover, ṣe lẹ tún dákun fún wa. Ẹ wá sọ di àjẹkù ìyà fún wa Nàìjíríà. Kò sí wàhálà o. Ṣe é pé Yorùbá ti jà wá from the beginning of this video to the end, ẹ̀rí náà ni bí ẹni tó gbàgbé kan sí ní bọ́dì. Ẹ̀rí ni, ẹ̀rí iṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni bí ṣe tóbi mo ṣe fi rẹ́rìn. Mo wo ibi tí ìyà máa jẹ ní ara àwọn èèyàn ní Nàìjíríà yẹn.
Mo fi ayé wọn rẹ́rìn. Ẹ lọ dìbò, ẹ lọ dìbò. Ìbáwò yìí kẹ́ gbé Tinubu wọlé, báwo yìí kẹ́ gbé Peter Obi wọlé, ìbáwò yìí kẹ́ gbé Àtìkù wọlé, anybody tí ìbáwò kò jẹ president ní Nàìjíríà yẹn, ẹ máa yí ẹ wé. Àfi tó bá pé Nàìjíríà yẹn, èmi ṣì dúró sórí tó bá pé Nàìjíríà yẹn nìkan la máa gbádùn. Bàbá Tinubu, Ọlọ́run ẹlẹ́dàá àwa ènìyàn kan àti ìyà tá à ń jẹ á dìde ìgbènijà fún wa. Tí ẹ bá wọlé 2027, tí ẹ bá kúrò bẹ́ẹ̀, tí ẹ pín Nàìjíríà, ooo, ìgbà yẹn lọ́rọ̀ máa dùn sọ fún èmi, because as from 2032 báyìí, àwọn family yìí náà bẹ̀rẹ̀ sí ní jẹ mo yóò yà. Ṣẹ̀bẹ́ yìí give order sí wọn náà arrest àwọn kan, bọ́n ṣe máa arrest àwọn ọmọ títí yìí náà. Gbogbo property yìí, ohun tí ẹ ṣe àtẹ̀yí tẹ ṣe tó ti bá yín bò, wọ́n á wú gbogbo ẹ̀ síta. Ojú mi ló máa ṣe, kò ní ṣẹ́yìn mi, mi ò ní kú, mi ò ní rò láṣẹ Èdùmàrè. Àfi kẹ́ pé Nàìjíríà. Bọ́lá bá ti tìyín débẹ̀ lẹ́lẹ́kejì, ẹ bá wa pé Nàìjíríà o. Bọ́lá wo sì pè tìyín débẹ̀ lẹ́ẹ̀kejì náà, tẹ́ bá ti yarí wípé wọ́n ti fẹ́ gba sáfù sáfù ticket wàhálà tó gbélé yín lọ́wọ́, wọ́n ti fẹ́ gbà fún president mi tó bá jẹ, ẹ̀yà tètè bá wa yọ àáké àti àdá, ẹ̀yà bá wa yọ ti Nàìjíríà, kẹ́ bá wa pín Nàìjíríà o. Ojú òní tì yìí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àdéhìí jù báyìí lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the little baby of Odùduwà Nation. Odùduwà Nation náà ni mo ti máa ṣe ìsọmọlórúkọ. Ẹ wá ra ohun tí mò ń tà ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Gbogbo lòwò store, ó yá ká ṣe change orúkọ store wá sí Gbogbo Lòwò, because kò sí òtẹ́ wá débi tẹ́ẹ̀rí rí. Bẹ́ẹ̀ bá wẹ̀rù ògúnfe aláwọ̀, ẹ máa bá. Bẹ́ẹ̀ bá wọ ẹja Titus tútù, ẹja kókà kókà, ẹja kókà tútù, ẹ máa bá ní Lady K African Store. Bẹ́ẹ̀ bá wá ẹran màálù, ẹ máa bá ní Lady K African Store. Tẹ́ bá wá pọ̀nmọ́, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ti fọ̀ tó mọ́ dáadáa, ẹ máa bá ní Lady K African Store. Bẹ́ẹ̀ bá wá chicken, turkey, gbogbo ẹ̀, full chicken, ó wà ní Lady K African Store. Ká tún wá padà sórí oúnjẹ tó ń ṣara lóore, oúnjẹ tí ò ní kẹ́míkà, kò ní preservation kankan. Ẹni oúnjẹ tí ẹ bá rà lọ́dọ̀ ti tèmi Àyọ̀ká Lady K Ìfẹ́ Olúwa o, kò sí preservation kankan níbẹ̀, natural food ni. Èlùbọ́ iṣu mi, no mix. Èlùbọ́ gẹ̀dẹ̀, no mix. Ẹ̀wà, no chemical. Pé ẹ wọ́n fi chemical preserve ẹ̀ kí kòkòrò má bàa wọnú ẹ̀, kì í ṣe bíi ti ẹ̀wà Lady K. Ata gbígbẹ lọ́pọ̀ yanturu lèmi fi preserve ẹ̀wà ti tèmi. That is why tẹ́ bá ti lè ra pack ẹ̀ báyìí, bá ti ráta gbígbẹ tó pọ̀ nínú ẹ̀. Tí ẹ bá ra ẹ̀wà lọ́dọ̀ Lady K, tí ẹ bá rí kòkòrò títí níbẹ̀ báyìí, ẹ pè mí. Kódà kó jẹ́ Amẹ́ríkà, mo bá yín send ẹ̀ sí, máa dá owó yín padà fún yín. Fáǹfààní èyí tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ lè fi preserve ẹ̀wà, ẹ lọ get ata gbígbẹ. Is one of the best thing tẹ́ lè fi preserve ẹ̀wà yìí. Ẹ dà á sí lọ́pọ̀ yanturu, ẹ jẹ́ kó fín. Tó bá ṣe fín yẹn, kòkòrò kíkiri báyìí kò ní dúró nínú ẹ̀, kò ní gba kòkòrò láàyè. So ẹ̀wà mi kò ní kòkòrò, àtolóye àtòló, ẹ̀wà oríṣi méjì mo ní, gbogbo ẹ̀wà kò ní kòkòrò. Bákan náà, àgúnmu diabetes, àgúnmu diabetes ti fẹ́ tán. Ẹ̀yin Lady K, bá mi keep ọjà, ẹ jọ̀ọ́, mi ò lè báyọ̀ keep ọjà mọ́. Ṣẹ́rí last week no, ó ti lọ 2 weeks bá a ti ọ̀sẹ̀ bí nǹkan tó ti fẹ́ parí, àwọn èèyàn mi ní èèmọ̀ ọjà tí mo bá àwọn èèyàn pack, tọ́dẹ̀ padà ń pè mí wípé, "Lady K, má bínú, mo ti fowó ṣe kinní kan, Lady K, kinní kan kinní kan," more than 2,000 plus. Lára ẹ̀ náà ni mo ti rí àwọn tó fẹ́ rà lára àwọn ọjà tí mo sọ pé àmúdẹ títa ṣọ́yẹ̀, wọ́n ti rà á, wọ́n ti rà á. Táwọn ẹni ẹlẹ́ni rà mí, àwọn ẹlòmíì ò tiẹ̀ ṣòpò rà wọ́n láṣọ yẹn làwọn fẹ́. Mo ti padà dáwọn aṣọ yẹn padà sórí gbà o. Àwọn tó pè páwọn fẹ́ rà wọ̀, mi ò store nọ́mbà wọn, mi ò mọ bí mo ṣe fẹ́ get wọn mọ́, débi tí wọ́n sọ pé tó aṣọ tẹ́lẹ̀ fẹ́, ó wà available, ẹni tó ra ògbé. So Lady K, keep ọjà fún mi, ẹjọ́ torí títọ́ lọ́run, mi ò ní ṣe bẹ́ẹ̀ fún anybody mọ́. Tí ẹ bá tí ready àti rajà, ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní dá yín láàmú, kò ní dá àwọn ọmọ yín láàmú. Àwọn tó patronize mi mọ bí mo ṣe máa service customer mi. Ẹ̀yin tẹ́lẹ̀ ń pè mí náà, ẹ̀yin náà rí bí mo ṣe máa ṣe, máa fi lé ọyìn, máa fi lé ọyìn, máa fi lé ọyìn tẹ̀rí tí jó tẹ̀yà tí gbogbo ẹni máa fi ṣe. Kí wá ṣe gbogbo wàhálà yẹn tán, kí wá sọ fún mi pé kíní kan ṣe kíní kan. Ẹjọ́ torí Ọlọ́run, So gbọ́ ilé Lady K bá mi keep oògùn mi pẹ̀lú Lady K bá mi lóògùn ẹ̀ lóògùn lọ́wọ́ mi o. Ẹni tó bá sanwó ló lóògùn lọ́wọ́ mi o. Mi ò jẹ́ anybody lọ́jà, anybody mi ò jẹ́ lọ́jà. So ẹ̀yin tí ẹ bá mọ̀ pé fẹ́ rajà, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ojú òní tì yìí. Ẹ má dé gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́wọ́ Lady K, ẹ ní sanwó shipping. Mo dẹ̀ ní àwọn aṣọ lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ ra aṣọ $20 tó fine dáadáa, ó wà. Ẹ lè wọ́ lọ church, ẹ lè wọ́ lọ sí ọ́fíìsì, ẹ lè wọ́ jáde, ẹ lè fi rock summer. Tẹ́ bá fẹ́ ra aṣọ $100, ó wà. Tẹ́ bá fẹ́ ra aṣọ $180, ó wà. Tẹ́ bá fẹ́ ra ní $50, ó wà. Ó wà grade by grade, grade by grade. Tẹ́ bá ra aṣọ $20 lọ́wọ́ bí ẹni, tẹ́ bá sọ fún mi pé $20 lẹ́ra ní ìkànnì, tẹ́ bá sọ fún ẹ pé $20 ni, wàláì wọ́n lè believe. So àwọn aṣọ wa, ọjà mi ò wọ́, àlùbáríkà ló ṣe kókó. Òun náà lọ́lọ́run fi gbómi débi tí mo dé. So ẹ̀yin tẹ́ bá need, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need àwọn wig, àwọn wig wà lóríṣiríṣi. Ó yẹ kí n display ọjà kẹ́ lè mọ̀ pé ọjà wà lọ́wọ́ mi. Wọ́n bí ìfẹ́ kí fídíò gùn jù. Àwọn wig yẹn, mò ń wò bí mo tò wọ́n sí yẹn. Anyway, ẹ̀yin tẹ́ bá need àwọn wig, ẹ pè mí, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè wig frontal, frontal máa tó dé, ó máa tó débi ìbọn tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta pẹ̀lú àwọn tó bá wa ship ọjà. Gbogbo ẹ̀kọ́ wọlé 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 ni, but mo mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́ ìṣà. So ẹ̀yin ẹni tẹ́ bá fẹ́ máa bọ̀ wá, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ arọ́bí bíerébíeré, ọdún yìí ti ń lọ, oṣù kẹrin ló ti parí lọ díẹ̀díẹ̀ díẹ̀. Tó bá bí ẹlòmíì pé kí ló ti achieve nínú ọdún yìí sí, nothing, nothing. Àbágbọ́ àìṣe bẹ̀rẹ̀ nígbà wo la ṣe bẹ̀rẹ̀? Ibi tẹ́ bá jòkó sí nìyẹn tọ́dún máa parí. Gbogbo èyí tẹ́ wọkọ̀, gbogbo èyí tẹ́ wojú Ọlọ́run fún iṣẹ́ àbí fún àwọn nǹkan tó dáa tó dáa ẹ́, àbí èyí tẹ́ ní àwọn àlàkọjá, àdójúkọ lóríṣiríṣi, ẹ jẹ́ ká jọ kó tọ́ Ọlọ́run lọ. Òun lọ́ba tó wo gbogbo, tó lè ṣe ohun gbogbo. Òun ló lójúkọ tó fi wo gbogbo ayé. Ó ní ká kọlẹ̀kùn owó òṣì, ó ní ká béèrè wá fi fún wa. Ẹ má wá sí torí pé tí ń lo ṣẹ́kẹ́yìn náà bá gbàdúrà o. Ẹnu èèyàn lèèyàn fi ń kọ méje. Ẹ fún ara yín gbàdúrà, ẹ gbàwẹ̀. Ẹ ẹlòmíì gan kò nídàá ti lo àjò kó kàn gbàwẹ̀, because àwọn áńgẹ́lì súnmọ́ wa jura wa lọ. Àwọn ẹlòmíì wà tó yẹ pé àwọn màlẹ́kà aláṣẹ alágbára gidi, wọ́n bá sùn, wọ́n bá jí, ṣùgbọ́n tí kò mọ̀, tí kò mọ̀. Ta ló send message tó jẹ́ kí fóònù mi jábọ́ báyìí? Àwọn message wo ló po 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 yìí? So gbogbo tẹ bá fẹ́, àwọn tó fẹ́ rajà ni, kò sí wàhálà bẹ́ẹ̀ yẹn. Tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ rajà níbi ìfọ́, mo wà available. Ẹ jẹ́ round up kí lè lọ attend sí i. So gbogbo nǹkan tẹ bá ti fẹ́ wà ní Lady K African Store. Tẹ bá fẹ́ robì, orógbó, atare, oyin, àdí, gbogbo nǹkan ó wà Lady K African Store. Kẹ́ fẹ́ ra àwọn image candle, ó wà ní Lady K African Store. Kẹ́ fẹ́ ra lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, àwọn lọ́fíńdà tó ní iṣẹ́ nínú tó gbá ski gidi, àwọn èèyàn fi ń ṣeré, àwọn tó ń lò ó mọ̀ pé yes, confam ni, confam ni. Ìwọ tó bá jẹ́ni tó bá máa ń lo iṣẹ́ tíṣẹ́ ò kì í pick lára ẹ̀, jọ̀ọ́, mo ní ohun tí wàá lo iṣẹ́ máa pick lára ẹ̀. Ìwọ tó bá ti wá lo iṣẹ́ lóríṣiríṣi tó yẹ pé gbogbo ẹ̀ náà ti kọ ní, gbìyànjú láti pè mí, ṣàlàyé fún mi, èmi á put yín through. Iṣẹ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára yín. Gbogbo iṣẹ́ àánú tẹ́lẹ̀ ń lo ẹ̀ ní yàtọ̀ yẹn, àánú máa fọ̀hún, ìyanu máa ṣẹlẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ohun tá a bá fi pamọ́ òun ló níyì. Àgbà tó lómi inú kò ní pariwo. Ẹ̀yẹ pè mí fún any spiritual items tẹ́ bá need. Ẹ mọ̀ pé Jésù lolúwa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi subscribe, ẹ bá mi share sí gbogbo channel. Bákan náà, ẹja gbígbẹ gbogbo ẹ wà o. Ẹ ṣé, ó dàbọ̀.